Sí ìkànnì Biology ní èdè Yorùbá. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gabriel Ọpẹ́ifá. À ń tẹ̀síwájú lórí àkórí wa tí a ti ń gbéyẹ̀wò láti ìjọ́ mélòó kan tí a pè ní ìpínsí ìsọ̀rí àwọn ẹ̀dá. A ti yẹ oríṣiríṣi ìsọ̀rí wò, a ti yẹ ìjọba wò tá a pè ní kingdom, a ti yẹ ẹ̀yà wò ní tí a pè ní phylum, a ti yẹ àwọn ẹ̀ka wò tá a pè ní class, a ti yẹ ìtẹ̀lé wò tá a pè ní order, a ti yẹ àwọn ìdílé wò tá a pè ní family, a ti yẹ ẹbí wò tá a pè ní genus, a dẹ̀ ti yẹ irú wò tá a pè ní species. A fẹ́ wo àpẹẹrẹ àwọn ìsọ̀rí yìí lónìí. Ní ọ̀dọ̀ àwọn ẹranko, a mú àpẹẹrẹ ìsọ̀rí fún ènìyàn, ènìyàn tá a pè ní Homo sapiens. Ẹ má gbàgbé pé mo sọ wípé Homo sapiens yìí èdè sáyẹ́ǹsì fún gbogbo àgbáyé ni tí kò nílò ìtumọ̀ tàbí àyàn ògbufọ̀. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ àkọ́kọ́ níbẹ̀ tí a bá ń sọ̀rọ̀ bí a ṣe fẹ́ wá orírun ènìyàn láti ìbẹ̀rẹ̀. Tá a bá wo ìjọba, a pè wọ́n ní Animalia ní abẹ́ ìjọba. Tá a bá wo ẹ̀yà ní ìta pè ní phylum, ènìyàn wà ní abẹ́ phylum Chordata. Tí a bá wo ẹ̀ka, ènìyàn wà ní abẹ́ class Mammalia. Tí a bá wo ìtẹ̀lé, ènìyàn wà ní abẹ́ order Primates. Tí a bá wo ìdílé, ènìyàn wà ní family Hominidae. Tí a bá wo ẹbí, ènìyàn wà ní abẹ́ genus Homo. Tí a bá dẹ̀ wo irú, ènìyàn wà ní abẹ́ species Sapiens. A tún lè mú àpẹẹrẹ fún àwọn ewé náà. Tí a bá mú àpẹẹrẹ àgbàdo tí a pè ní Zea mays, a fẹ́ wá ìran ẹ̀ àti orírun ẹ̀. Ìjọba abẹ́ ìjọba Plantae ló wà. Abẹ́ ẹ̀yà ìyẹn phylum Angiospermophyta ló wà. Abẹ́ ẹ̀ka class Monocotyledonae ló wà. Abẹ́ ìtẹ̀lé order Poales ló wà. Abẹ́ ìdílé tá a pè ní family Poaceae ló wà. Abẹ́ ẹbí tá a pè ní genus Zea ló wà. Ìyẹn àgbàdo tí irú rẹ̀ tó jẹ́ species ẹ̀ wá jẹ́ maize, Zea mays. Èyí ni orírun ìran àti bí àgbàdo bó ti ṣẹ̀ wá láti ìjọba lọ́hùn. Eléyìí sì ni orírun ìran bí ènìyàn ti ṣẹ̀ wá láti ìjọba àwọn ẹranko. Ẹ ṣé.